Tí nǹkan bá ń ṣẹlẹ̀ báyìí, ó yẹ káwọn ọ̀jọ̀gbọ́n jáde kí wọ́n wo kí ló ń fà á, pàápàá jùlọ Yorùbá. A gbọ́ púpọ̀, Yorùbá ní ọgbọ́n nínú, ní wọ́n ṣe máa ń rò pé Yorùbá ní agbára. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan ló sọnù tí ọgbọ́n wa ò fi wúlò mọ́, òun náà ní ìfẹ́. Torí pé àwọn olórí ò gbọ́ra wọn yé, torí pé àwọn ọba aládé ò gbọ́ra wọn yé, torí pé àwọn olóṣèlú gangan fúnra wọn, ìmọ̀tara ẹni nìkan ló wà fún wọn. Kálukú tí ń focus, ẹni tó fẹ́ lọ second
Ah, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin àgbààgbà, ẹ jẹ́ ká jáde. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ àwọn òṣèlú, ẹ dẹ̀ jẹ́ ká wá nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin kábíyèsí wa Ọọ̀ni àti kábíyèsí wa Ọ̀wọ́adé, ìjà tó wà láàrin àwọn méjèèjì. Ẹ jẹ́ ká wá bá ṣe máa pawọ́ pọ̀, bá ṣe máa yanjú ẹ̀, ká jẹ́ kí ìmọ̀ ṣọ̀kan láàrin àwọn méjèèjì. Sẹ́yìn pé táwọn ọba yìí, tí ìmọ̀ bá ṣọ̀kan láàrin àwọn méjèèjì, àwọn Fúlàní yìí wọn ò ní ráyè wọ àárín wa. Àwọn gangan ló máa ti fún wa lágbára pé ká lọ ṣe kíni, ká lọ face àwọn Fúlàní, àwọn tó ń pa wá. Ilé ìta bá ti mú ká pa wọ́n. Ẹ wò, ẹ wá gbọ́ nǹkan tí bàbá wa yìí, ẹ má ti mọ̀ wọ́n. Àwọn náà máa ń ṣeré orí ìtàgé tán máa ń fi dá wa lára yá. Ẹ wò, wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn kábíyèsí àti Ọọ̀ni pẹ̀lú Awíkonko, Àrí Òpìtàn, pẹ̀lú Talọ́lọ́run, Bàbá Èkìtì. Ẹ wò, ẹ wá gbọ́ àwọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ èyí tí wọ́n tú nínú fídíò yìí.
Ohun tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire ní Ẹsẹ̀lẹ̀ Village, ó ti kúrò ní nǹkan tá a tún ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ìgbà tí wọ́n á lọ, ìgbà tí wọ́n ń bọ̀, ọ̀rọ̀ yẹn ò jẹ́ mọ́ story mọ́ rárá. But èmi rò pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ báyìí, ó yẹ káwọn ọ̀jọ̀gbọ́n jáde kí wọ́n wo kí ló ń fà á, pàápàá jùlọ Yorùbá. A gbọ́ púpọ̀, Yorùbá ní ọgbọ́n nínú, ní wọ́n ṣe máa ń rò pé Yorùbá ní agbára. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan ló sọnù tí ọgbọ́n wa ò fi wúlò mọ́, òun náà ní ìfẹ́. Torí pé àwọn olórí ò gbọ́ra wọn yé, torí pé àwọn ọba aládé ò gbọ́ra wọn yé, torí pé àwọn olóṣèlú gangan fúnra wọn, ìmọ̀tara ẹni nìkan ló wà fún wọn. Kálukú tí ń focus, ẹni tó fẹ́ lọ second term, ẹni tó fẹ́ lọ third term, ẹni tó fẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tiẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹni tó kúrò ní rep tó fẹ́ bọ́ sí senator, ẹni tó kúrò senator tó fẹ́ bọ́ sí governor. Wàhálà tí gbogbo wa ń bá kiri nìyẹn. A ò dárò àwọn ẹ̀mí tí wọ́n ó dìbò fún wa tá a fẹ́ ṣèjọba lé lórí tí wọ́n ń sọnù láìròtẹ́lẹ̀, àbí àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó lọ tẹ́ ẹ̀ mọ ibi tí wọ́n kó wọn lọ. Now, ìwọ̀nba la lè blame ọlọ́pàá mọ́, ìwọ̀nba la lè dá àwọn ológun lẹ́bi mọ́, pàápàá jùlọ àwọn Àmọ̀tẹ́kùn, torí pé kì í ṣe pé wọ́n mọ̀ wípé irú nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ níléèwé. Ṣùgbọ́n tí nǹkan bá ti ṣẹlẹ̀, ó máa ń kọ́yàn lọ́gbọ́n. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ní àṣẹ Ọlọ́run, ní agbára Ọlọ́run tí fi ń jẹ́ Ọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run á kó gbogbo àwọn tó wà níkàáwọ́ ẹ̀ṣẹ̀ àìmọ̀dí tí wọ́n ń jìyà rẹ̀, Ọlọ́run á kó wọn yọ. Ohun ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi o nígbà tí mo rí bí wọ́n ṣe ń dú máàlù tíṣà yẹn. Ha! Kábíyèsí rẹ̀ Ọlọ́run, àwọn people yìí náà dẹ̀ ní ẹ̀mí kan. Irú ìgboyà wo ni, irú ìfọkànbalẹ̀ wo ló wà fún wọn? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ẹ̀yin ìjọba, kí ló dé tẹ̀ ń lùlù bámúbámú mo yó? N ò mọ̀ pé ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀yin ló kàn jù, torí pé mo nígbàgbọ́ pé ibi tí ọ̀rọ̀ iléèwé dé lákòókò yìí láti bí ọdún 4 5 sẹ́yìn, kò sí ní tó ní kí security má wà níléèwé kọ̀ọ̀kan. Kódà kó tó di pé wọ́n á máa approve, wọ́n á fún private school ní approval, ó yẹ kí security máa wà ńbẹ̀ tó solid. A mọ̀ wípé omi tó bá mọ níwọ̀n ilèèyàn máa ń rẹ́ lásì. Ṣùgbọ́n ìgbàgbọ́ wa ni pé tí security bá wà níbì kan, tí nǹkan méjì bá fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó di ẹyọ kan tàbí kó má lè ṣẹlẹ̀ rárá. Àwọn ilé ìwòsàn wa, kò sí tó ní kí security má wà ńbẹ̀. Àwọn ibì kọ̀ọ̀kan tó jẹ́ àpéjọ tá a ti lè péjọ, ká má focus báǹkì nìkan, torí pé n tá a fi ń ṣọ́ owó, a kì í fi ń ṣọ́ ẹ̀mí. Tó.
Bá pé tá a fi ń sọ owó, a fi ń sọ ẹ̀mí ni. Gbogbo àwọn ààyè kọ̀ọ̀kan tí ìkójọ máa ń wà yìí ìlú yẹ kí ìjọba máa provide security síbẹ̀. Èyí tó bá dẹ̀ jẹ́ private, àwọn tó bá ní dandan ni fún wọn láti gba security bí ojú méjì mẹ́ta lọ. Wọ́n láǹfààní àti gba local security, wọ́n dẹ̀ láǹfààní àti gba àwọn tó jẹ́ security tìjọba, kódà kó wá ju civil defence lọ. Wọ́n dẹ̀ fi Àmọ̀tẹ́kùn kún, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa ń bí. Kí ló ṣẹlẹ̀? Láti irú iléèwé yẹn sìn, ṣe fẹ́ sọ fún mi pé ó lè padà bọ̀ sípò mọ́ pẹ̀lú àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jí bọ̀ níjí orí ẹní wọn? Àwa gan tí a bá wọn kẹ́dùn yìí tá à ń pariwo yìí, ọkàn tiwa gan ò balẹ̀, torí pé afẹ́fẹ́ tó fẹ́ tó wọnú yàrá tó lọ kásọ, ẹni tó sùn sí tó wọ tiẹ̀ sọ́rùn, ogun ò gbọdọ̀ ṣàfihàn mọ́ báyìí. Now, ibo làwọn nǹkan yìí ti wọ́ wá? Ó wà lọ́wọ́, ó wà ní checking point, ibi tí wọ́n ti ṣe checking point láti bóyá interstate tàbí even though interlocal government, because àwọn tírélà tó máa ń wó, tó máa ń kó nǹkan, wọn kì í cross check àwọn tírélà yẹn. Tírélà máa ń lọ free free ni, kò sí èèyàn kankan tó ń disturb tírélà, débi wípé tí car bá ń lọ níwájú tó fẹ́ dé checking point, tó bá yẹ pé tírélà ló wà lẹ́yìn ẹ̀, wọn ò ní lè dá car yẹn gan dúró, torí wọn ò ní fẹ́ fẹ̀mí car yẹn ṣòfò. Ṣẹ́bi ọlọ́pàá ni àbẹ́bí àwọn tírélà, àbí òfin wo ló wà? Gbogbo àwọn machine táwọn people yìí ń lò, ṣé bíbì kan ni wọ́n ti ń gbà? Ṣé bíbì kan ni wọ́n ń gbé gbà? Tí tírélà bá gbé machine tó so machine 10, mi ò tí ì ríbi tán ti dá wọn dúró rí, tán ti challenge wọn pé tó ibo lẹ ti ń gbé bọ̀, ìwé rẹ̀ ńkọ́? Ṣùgbọ́n tẹ́ni tó gun tiẹ̀ bá gùn báyìí, ẹlòmíì wọ́n fẹ́ lè ja ẹlòmíì sábólóńgó lẹ́sùn kò gun machine. Mi ò wá mọ̀ bóyá òfin tó mú àwọn tó ń gun machine, bóyá kò mú àwọn machine tó máa ń wà lórí tírélà yẹn, bóyá òfin tó mú car tó ń dá dúró, òfin tó mú 18 passenger àwọn bus tó ń dá dúró, kí ló tó fi yẹn ò mú tírélà? Àwọn people yìí, ibì kan náà ṣáà ti ń wọ mọ́tò lọ síbì kan, kì í ṣe pé bóyá wọ́n ń fẹsẹ̀ rìn. Ẹ̀bi tìjọba nìyẹn, ẹ̀yin aláṣẹ wa, ìjọba olóṣèlú là ń ṣe. Ó dẹ̀ dùn mọ́ mi, ó dùn mọ́ mi pé gbogbo fídíò tá à ń ṣe yìí, kò possible kí kankan má máa gba etí yín kọjá ń bẹ̀. Ẹ má jẹ́ kí ìfẹ́ tara yín nìkan, ìfẹ́ pé mo fẹ́ ṣe primary election, ìfẹ́ pé mo fẹ́ ṣe consensus, ìfẹ́ pé èmi ni mo fẹ́ lead, èmi ni mo fẹ́ síwájú, ṣé ìfẹ́ wa náà lẹ́ni sà tẹ́ fi ń da 50 million lẹ̀, tẹ́ fi lọ gba fọ́ọ̀mù? Ṣé ìfẹ́ aráàlú náà ni? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé bá àtẹ fẹ́ ṣèjọba lé lórí náà ni? Tá a bá wá kú tán, ta ló kù? Bí o mọ̀ báwọn tí wọ́n kidnap yìí gan, báwo lọmọ mínísítà, ọmọ senator, ọmọ rep, báwo làwọn ṣe ń escape, tó fi jẹ́ pé àwa ọmọ aláìlẹ́nìkan ẹni wọ́n wá ń pa nípakúpa? Now, ó ti wá délẹ̀ tán sìn. Ìgbésẹ̀ wo níjọba ń gbé? Ìgbésẹ̀ wo níjọba àpapọ̀ ń gbé? Torí ìyà ìmọ̀dí làwa ń jẹ o. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan rò wípé torí pé election ń bọ̀ ni wọ́n ní kíní ẹ̀ ti tún lé sí i ló fi di gbọmọgbọmọ. Back to ẹ̀yin ọba aládé wa, tó bá ṣe pé à láǹfààní láti bá àwọn ìjọba sọ̀rọ̀, a ṣáà láǹfààní láti bá ẹ̀yin orí adé ilẹ̀ Yorùbá sọ̀rọ̀. Ṣe rí i pé àìrìnpọ̀ ní jọmọ ejò níyà? Yorùbá lọ́gbọ́n, Yorùbá dẹ̀ ní agbára. Ó kàn jẹ́ pé ta ló fẹ́ síwájú ogun? A ti fi ọ̀rọ̀ ẹnu, pàápàá jùlọ àwa tá wà lórí social media, a ti fi ọ̀rọ̀ ẹnu, a ti fi dàrin àwọn ọba aládé rú. A ti fi ọ̀rọ̀ ẹnu, a ti fi dàrin àwọn tí wọ́n tó lè ràn wá lọ́wọ́, a ti fi ọ̀rọ̀ ẹnu, a ti fi dàrin wọn rú. Inú mi dùn pé èèyàn kan ó rí comment kan, ó paste, ó wá send sí mi. Wọ́n wá tún send voice note sí. Ẹ jẹ́ kí n rọ àká kékeré kí n wá play voice note yẹn. Voice note yẹn gangan ni, ah, subhanallah, mi mú Glass mi dání, but màá ṣáà try. I just listened to your program this afternoon where you put the Tell magazine with the picture of Chief Gani Adams during the dark day of OPC. Sir, you and other talkers like Gbàgede, Baba Sokoti, Awikoko, Talọlọ́run, Baba Ekiti and others, like some of good and committed ladies. Okay, ẹ má jẹ́ kí n lọ fà. Okay. Nítọ́sàfẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé àwọn yìí wọ́n lè wà, wọ́n lè struggle láti make a peace láàrin ilẹ̀ Yorùbá then lórí ọ̀rọ̀ security ní South West and generally of Nigeria. All our peace loving kings, elders like Baba Akintoye and our governors in South West. Tọ́ wọ́n rí wa bíi pé àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, wọn kà mí mọ́ wọn o. Àwọn kan náà wà tán kà mọ́ wọn. That's why tí mi ṣe fẹ́ kà lọ títí, torí pé ẹni tó sọ̀rọ̀ yẹn, mo rí pé àwọn kan tó pick, àwọn náà mọ nǹkan tó rí. But kì í ṣe pé gbogbo àwọn tó ń contribute sí ọ̀rọ̀ Yorùbá lórí social media, kì í ṣe pé gbogbo wọn náà ló lólùfẹ́ Yorùbá. Àwọn people yìí náà ni wọ́n ń jẹ́ kí àárín olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams ni wọ́n ń jẹ́ kí ọ̀tá wọn gòkè sí ojoojúmọ́. So àwọn ni wọ́n lọ pín factions láàrin wọn, because mo nígbàgbọ́ pé táwọn people yìí, táwọn kan ò bá máa ríra wípé àwa là ń ṣe ti bàbá wa ò ní, àwa là ń ṣe t'Aláàfin, tí kálukú ó máa pa ìtàn tẹnu bàbá ńlá kú bàbá rẹ̀ wá láti fi bà nǹkan jẹ́, tí kì í ṣe ìtàn tó lè tún nǹkan sí. Kí ló dé tí gbogbo àwọn tó pera wọn ní sọ̀rọ̀sọ̀rọ̀ yìí tán ní làákàyè ju wa yìí lọ? Kí ló dé tán sí platform kẹ́nìkan tiẹ̀ sọ́mà gbogbo wọn síbẹ̀, kó wá jọ máa discuss pé okay o, ẹ jẹ́ ká lo gbogbo agbára tá a ní. So possible kí gbogbo àwọn tí wọ́n list yìí, kí wọ́n wá kóra wọn, kí wọ́n lọ sọ́dọ̀ bàbá wa Ọọ̀ni, kí wọ́n lọ sọ́dọ̀ kábíyèsí Aláàfin, kí wọ́n lọ sọ́dọ̀ bàbá wa Ládọjà, kí wọ́n wá pe gbogbo àwọn ọba yẹn sí meeting, kí wọ́n wá sọ fún wọn pé àwọn tó bá ń jẹun lórí social media tó pé tó fi ń jẹun nìyẹn, wọn ò ní gbàdúrà kí peace wà, wọn ò ní gbàdúrà kí peace reign, wọn ò ní gbàdúrà rẹ̀. Àìmọye nǹkan lẹ lè sọ tẹ́ fi lè ní traffic lórí péjì yín. Kí ló tẹ̀ ń jẹun lọ́nà èrú? Kí ló tẹ̀ ń jẹun lọ́nà kí tẹnìkan bàjẹ́? Ah, okay, ẹ já gbọ́ voice note yẹn.
Àwọn ẹ̀kọ́ láti bẹ̀ o, ẹ̀kọ́ láti bẹ̀, ẹ bá kó láti bẹ̀, Ọlọ́run máa fún wa ṣe. Ẹ ṣe gan. Thank you very much, my brother. God bless you. Chief Lakuti, ẹ máa kú ṣáàlú o. Olúwa mú wa dé ilẹ̀ lórí o. Olúwa gbàdúrà wa, inú wa dùn. Ilẹ̀ Yorùbá arójú aráyè o. Mo gbọ́ program yín sí, inú mi dẹ́dùn gidigidigidi gan. Tẹ́ bá ti ka àwọn write up níbi méjì mẹ́ta tí mo send sí yín, ẹ rí pé I'm an ardent supporter of coming together of Chief Gani and Sunday, Chief Sunday, to work together as synergy, because two are better than one. We need both of them, Latompolo and the other one ní South South. We need two of them. It's a synergy. Just like just said, because tí àwọn méjì ò bá wà papọ̀, there's 100% of anarchy, betrayal. Bẹ́ẹ̀ tí ìfẹ́ ìlú ilẹ̀ Yorùbá tó bá wà lọ́kàn wa, tó wà lọ́kàn wa méjèèjì, iṣẹ́ yẹn á ṣe é ṣe. Mo lè dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe sọ ìpè Aláàfin Ọ̀yọ́ ó ti pe Gani Adams. Now ẹ lè sọ bẹ́ẹ̀ pé kí Aláàfin Ọ̀yọ́ kó pe àwọn ọba tó kù. Very good. Aláàfin Ọ̀yọ́ gan gbọ́dọ̀ padà lọ sí source, kọ́ lọ bá Ọọ̀ni Ifẹ̀, kó jọ sọ̀rọ̀. Wọ́n ní tígi bá ń wó lugi, ìjọba lókè làkọ́ máa gbé o. Ọ̀rọ̀ yẹn ti ń lọ bí èyí à ń sí láàrin àwọn bàbá méjèèjì. Ẹ fún Aláàfin Ọ̀yọ́ nímọ̀ràn, kó lọ sí ilé, kó lọ sí source, kó lọ settle pẹ̀lú Ọọ̀ni. Tó bá ti settle pẹ̀lú Ọọ̀ni, ọ̀rọ̀ insecurity tá a sọ yìí á easy bí ẹni fi ẹ̀kọ́ jẹ ẹ̀jẹ̀ lánìí. Now Nígbà yẹn gangan wọ́n máa gba àwọn ọba tó kù. Ẹni pé one of my write up, mo sọ nípa ọba bàbá Ládọjà. Ṣé tí nígbà tó bá jókòó, táwọn lọ́ba lọ́ba bá jókòó, ìgbà wọn máa lè go report wọ́n máa mú lọ sí ọ̀dọ̀ President Tinubu. Èyí Tinubu dẹ̀ máa dùn torí Ọ̀ọ̀ni, torí Aláàfin, torí bàbá Ládọjà, torí Aláké, torí Awùjalẹ̀, torí ọba Èkìtì, torí Tòǹdó, torí ti gbogbo wọn, torí ti àwọn Làjẹ. Inú wọn máa dùn gidigidi pé yẹ́ ẹ̀sà àkókò tó báyìí, orí wọn á wú. Nígbà tí Yorùbá dẹ̀ kan Gani kan tó ti rí báyìí ni àbá ọmọ Yorùbá gidi ni. Àwọn kan tó lè wà láàrin wọn, àwọn méjèèjì á dalẹ̀ wípé ẹ jẹ́ ká wá together. Nígbà tí ìpínlẹ̀ Yorùbá ni wọ́n mọ̀ kọ́ tó máa bá àwọn eléyìí sọ, wọ́n mọ̀ tó máa bá sọ, wọ́n lè mọ̀ tó máa present orí table pẹ̀lú wọn. Ẹ má bàjá ara yẹn, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. So that's my own advice. Ẹ kọ́kọ́ láti bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ gangan tó yìí tí Aláàfin ò bá lọ bá Ọ̀ọ̀ni kí wọ́n settle láàrin ra wọn ní security yìí tó bá máa bẹ̀rẹ̀ á serious gan. Ìmọ̀ràn àkọ́kọ́ nìyẹn sà. Ẹgbọ́n sà, kí Aláàfin Ọ̀yọ́ kó padà lọ sí ilé, kó lọ settle pẹ̀lú bàbá. Àwọn méjèèjì, Ọ̀ọ̀ni pẹ̀lú òun, wọ́n á pe àwọn ọba tó kù sí meeting, wọ́n á lè jọ jókòó, ọ̀rọ̀ yẹn á lè yanjú, wọ́n á lè mú report lọ sọ́dọ̀ President Tinubu. Nígbà tí Tinubu náà bá dẹ̀ rí dá nǹkan táwọn ń fẹ́ láti jọ yìí ló ṣẹlẹ̀ láàrin Ọ̀ọ̀ni pẹ̀lú.
Now, mo rò pé gbogbo wa la gbọ́ voice note yẹn, ẹ dẹ̀ gbọ́ write up tí mo kọ́kọ́ kà síwájú. Ṣe rí nǹkan tó wà ní voice note yìí, ó korò bí ewúro, ó korò bí jogbo. Ẹ̀yin lè má mọ̀, but ọ̀pọ̀lọpọ̀ mọ̀, ṣùgbọ́n a ń láti lò ó torí pé tó bá ti jẹ́ pé oògùn kan ṣoṣo tó lè mú ètò ààbò nípọn nílẹ̀ Yorùbá nìyẹn, tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ ń retí, ẹ̀yin bàbá yìí tẹ́ ẹ̀ ń retí pé àwọn lọ́jọ́ ọ̀la yín, àwọn lògo yín, wọn ò ní kú lójú yín. Lílò tí mo ní a ní láti lò iná ni wípé a ní láti pe ìrẹ́pọ̀, ìfẹ́, a ní láti pè padà sáàrin ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tí mo kọ́kọ́ fẹ́ pè sákìyèsí iná ni gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media. Àwa nìkan la lè build ìfẹ́. Ṣùgbọ́n kẹ́nìkan máa sọ pé tí wọn ò bá dákẹ́ lọ́yọ̀ọ́, ìní dákẹ́, tí wọn ò bá dákẹ́ nífẹ̀ẹ́, ìní dákẹ́. Níjọ́ tó ti wá ń sọ̀rọ̀ ọ̀hún, níjọ́ tó ti ń pìtàn ọ̀hún, tó ti ń mágbà, tó ti ń méwe, tó ti ń márúgbó, tó ti ń mẹ́nìkan lọ jẹ nìkan lọ, ǹjẹ́ matter yìí settle? Ó tún fi ń dá wàhálà lẹ̀ nítorí nǹkan tó fẹ́ jẹ. Kí ló tẹ̀ nítorí tẹ́ fẹ́ jẹ tẹ́ fi balẹ̀ Yorùbá jẹ́? Ẹ̀yin people yìí gan, ẹ tó lọ́tọ̀ láti lè pe Ìbà Gani Adams. Ẹ má jẹ́ ká ṣe fashion láàrin wọn, káwa kan máa ríra wa. Ẹ má jẹ́ ká sọ di politics pé ẹnìkan ni ó ń tẹ̀lé ẹgbẹ́ B, ẹnìkan ló ń tẹ̀lé ẹgbẹ́ A. Àwọn people yìí, àwọn náà lẹ́mìí méjì, àti Ìbà Gani Adams àti Olóyè Sunday Igboho, kò sí nǹkan kan táwọn méjèèjì náà lè dá sí. Àwọn náà máa ní àwọn kan lẹ́yìn ni. La fi máa ń sọ pé àìrìnpọ̀ ní jọmọ ejò níyà. Mo rí point kan nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ wípé tí ìfẹ́ bá wà, pé two better than one, tí ìfẹ́ bá wà láàrin àwọn méjèèjì, táwọn méjèèjì bá fọwọ́sowọ́pọ̀, táwọn ọba aládé ilẹ̀ Yorùbá tí wọ́n fún wọn ní support, a ní nǹkan kan tá a fi ń jẹ́ Yorùbá, a ní nǹkan kan tá a fi ń jẹ́ èèyàn dúdú. Ó wà níbi tó wà, ó sì kù síbi tó kù sí. Tá a bá jọ pé fúnra wa, tá a mú lọ́wọ́, tá a dẹ̀ múlẹ̀ tí ó ṣeé ṣe káwọn people yìí tán já síwájú tán láwọn fẹ́ gbìjà Yorùbá yìí kí wọ́n ṣàṣeyọrí. A ò gbàdúrà kí wọ́n fi ẹ̀mí ara wọn ṣètùtù, kò sí nǹkan kan tá a fẹ́ gbà ńbẹ̀. Ṣùgbọ́n tí àjọṣepọ̀ tó nípọn tó bá wà láàrin àwọn people yìí, àwọn èèyàn yìí náà tó bá gbúròó wọn, wọ́n á sá. Tó bá mọ̀ wípé ìfẹ́, àjọṣepọ̀ tó nípọn ó wà láàrin Ọọ̀ni, bàbá wa Olúgbọ́n, bàbá wa Ṣọ̀ún, bàbá wa Aláàfin, bàbá wa Àtáọ̀jà ni, oní kíní, onísàbẹ̀ ni, oní kíní kankan kan sá, gbogbo àwọn ọba aládé tilẹ̀ Yorùbá, tó bá mọ̀ pé ìfẹ́ wà láàrin wọn, kálukú mọ̀ bó ṣe máa protect ilẹ̀ Yorùbá. Tá a bá ń sọ pé èmi lọ́ba kínní, èmi lọ́ba kínní, tó tí ìlú tó jọba lé lórí tí ò bá ti sí fọkànbalẹ̀ ńbẹ̀, ó kì í sọba o. Ìlú tó jọba lé lórí tó bá ti ń jíyàn gbé ńbẹ̀, Tó ò ní ipa kankan tó lè kó, o kì í sọba o. Gbogbo ìgbà tí wàhálà yìí ń ṣẹlẹ̀ ní Kwara State, gbogbo wa ò rí Kwara bí ilẹ̀ Yorùbá, torí ìgbà yẹn ló ti yẹ kí gbogbo wa dìde. Ìgbà yẹn ló ti yẹ káwọn ọba aládé kan dìde, kan support. Kì í ṣe pé torí pé mo jọ́mọ Ọ̀yọ́. Aláàfin ó jáde nínú news, Aláàfin kọ lẹ́tà sí governor Kwara State ńgbà yẹn pé ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ẹ mọ response governor Kwara, ẹ̀yin tẹ́ gbọ́, ẹ̀yin tẹ́ bá gbọ́ news yẹn gbà yẹn, which is bó dẹ̀ sì yẹ kó rí nìyẹn. Ìlọrin ní gbogbo wàhálà yìí gbà wọlé, torí pé Ìlọrin náà ní ààlà ẹ̀ north àtọ̀dọ̀ wa ń bí nílẹ̀ Yorùbá. Bó tèmi kàn rọ gbogbo ẹ̀yin ọba aládé yìí, ẹ wúgi ọ̀tẹ̀, kẹ́ ẹ gbégi ìfẹ́ kó lè bá ṣèso àlàáfíà. Èmi jọ ìwọ òjò mi. Ó ní bí culture ṣe pín, ó ní bí ìjọba ṣe pín. Tó bá ti jẹ́ pé ìjọba ló pín, ẹni tó pè lólórí tíjọba tí federal government pè lólórí, kó pe gbogbo àwọn ọba yẹn jọ, because ó kàn ń ṣe meeting bí ẹgbẹ́ àjẹ́. Èmi ò rí àbájáde meeting yẹn, kò sì sóréré. So tó bá ṣe wípé àwọn tí wọ́n jẹ́ akíkanjú ọmọ Yorùbá méjèèjì, àwọn akíkanjú míì náà tún wà lábẹ́nú tí wọ́n láǹfààní àti jáde síta, ṣe pé tó mo mọ̀ pé tí gbogbo Yorùbá bá dúró ní síta, bá ti wà ní ṣọ̀kan, àwọn kan náà tún máa jáde tí wọ́n ní nǹkan àwọn bàbá wa lọ́wọ́, tí wọ́n ní agbára. Eléyìí ti kọjá ẹ máa wọ́n mi àdúrà, eléyìí ti kọjá bísímìláì iná àtẹ̀yìnà. Nǹkan tó wà nílẹ̀ yìí ó ti lágbára ju ìgbàgbọ́ ẹnìkan lọ. Ẹ jẹ́ ká yọ kúrò ńbẹ̀. Kì í ṣe tá a bá ń fi ọ̀rọ̀ ẹ̀sìn ṣe, àwọn tó jáde sórí social media tó ń wo àwọn kinní yìí, tó fi ń blackmail Islam, àwọn people yìí, mùsùlùmí wà nù àwọn tó ń kó tí wọ́n ń kó wọn select. Tó bá sọ pé ọ̀rọ̀ religion ni, Christian nìkan náà máa kó. Tó wáyé pé àwọn Muslim nìkan náà ń ṣiṣẹ́ yìí, ń kàn ń sá sábẹ́ Islam láti fi ṣe aburú rí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tí wọ́n ń kó mùsùlùmí? Kí ló dé tí wọ́n ń pa mùsùlùmí? Kí ló dé tí wọ́n lọ ju bọ́ǹbù sínú mosque? Ẹ jẹ́ ká yọ ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn kúrò. Mo challenge gbogbo ẹ̀yin tí wọ́n dárúkọ sínú right of ẹ, látòrí Ta lọ́lọ́run, Awíkoko, Gbàgede, Bàbá Sokoti, Bàbá Èkìtì, mi ìrántí àwọn tó kù mọ́, but èmi fi àwọn kan kún fúnra ara mi. Mo fi àwọn irú bàbá Ológun Dúdú, Ààrẹ Òpìtàn, Ààrẹ Almaroof, Ìgbìyànjú, including myself. Ẹ tiẹ̀ jẹ́ ká rẹ́ nìkan kó tiẹ̀ lo maturity, kódà kó ṣe pé message lásán tí kì í ṣàbòsí, kó ń ṣe pé ẹrù jàbẹ́ yìí kankan, kò sí nǹkan kan tẹ́ fẹ́ gbà ń bẹ̀ tó tẹ́ ti ń sọ̀tọ̀ ọ̀hún náà. Kí la achieve nílẹ̀ Yorùbá? A achieve nǹkan kan. Aláàfin jálàáfin lọ, Ọọ̀ni ń jọ̀ọ́ni lọ ni. Bẹ́ẹ̀ lolúbàdàn padà lẹ́yìn orúkọ tó ń jẹ́. Òkè ńjọ́ tẹ́ ti ń pìtàn pé ibì kan nìkan jẹ́ nìkan, ṣé wọ́n yẹ nìkan kúrò lórí oyè ni? Ẹ yí jẹ́ ká kúrò ní nǹkan rádaràda tó wà lẹ́yìn sìn. Ó ti di ojú lalákàn fi sọrí. Tí àwọn nǹkan ìtàgbàjọ pọ̀ yìí tán bá jọ fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí nǹkan tẹ́nìyẹn sọ, tí wọ́n lọ yọjú sáàrẹ̀, wọ́n á fún wọn ní approval lórí àwọn nǹkan kan. Ó ṣeé ṣe kó jẹ́ pé kálukú máa mọ side ibi tó máa belong sí, pé ókè o, Ìbà Gani Adams, gẹ́gẹ́ bíi pé olórí ogun ni yín nílẹ̀ Yorùbá, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí làwọn ọmọ ogun yín gbọ́dọ̀ ṣe. Olóyè Sunday Igboho, òkè a fún yín ní nǹkan báyìí, agbára tá a fún yín ni. Àjọṣepọ̀ wo ni ó wà láàrin àwọn tá à ń sọ yìí? A mọ̀ pé abẹ́ ọlọ́pàá náà máa wà. Àjọṣepọ̀ wo ni ó wà láàrin wọn àtàwọn ọlọ́pàá? Iyì ẹkùn ara wọn ló wà. Tá a bá fi apá kún itan, ó máa tó pín, ó máa tó pín.
Mo ń rọ ẹ̀yin bàbá wa ládéládé, ẹ̀yin bàbá wa lóyè lóyè, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú. Àwọn ọba kan wà nílẹ̀ Yorùbá tí mo máa ń respect ṣe sí wọn, bíi bàbá wa Olówu Kúta, bàbá wa Olúgbọ́n. Àwọn bàbá yìí, wọ́n bold nílẹ̀ Yorùbá. Irú wọn ní àǹfààní láti ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan láàrin àwọn tí wọ́n ń fi ìtàn balẹ̀ Yorùbá jẹ́ yìí, tí wọ́n láwọn fi ń tàn sí. Gbogbo àwọn ẹbí tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ tó kàn, Ọlọ́run á bá mi rọ̀ yín lójú o. Ọlọ́run á bá mi dá gbogbo àwọn ẹbí yín padà láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run á wá bẹ̀rẹ̀ àbẹ̀bẹ̀ fún ìṣọ́ rẹ̀, ààbò rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa àtẹbí wa. Wọ́n jà bọ̀ wọ̀ lọ́wọ́, a máa jáde, a máa wá tá jẹ káàkiri, wọ́n jà pàdé tí ó jẹ wá o. Gbogbo ẹni tẹ́ wá wà ní diaspora, tẹ́ ń fìfẹ́ hàn sí wa, irú ẹni tó send kìíní sí mi kò sí Nàìjíríà. Àwọn náà sábà pé àwọn lẹ́bí, àwọn léèyàn ní Nàìjíríà. Ní Yorùbá fi máa sọ pé tẹ́ ẹ bá ní kò kàn wá, ó lè kẹ́ni tí ó kàn wá. Ọlọ́run á bá wa fi sọ ẹ̀ṣọ́ yìí náà. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Gbogbo ẹ̀yin tí mo kà sílẹ̀ yẹn, ẹnìkan tọ́lọ́run bá lò nínú yín, èmi kéré láàrin yín púpọ̀ jù. Then mo belong sí Ọ̀yọ́. So anything tí n bá sọ, ojú Ọ̀yọ́ lẹ máa fi wo ọ̀rọ̀ mi. But tẹ́ bá ro àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó yẹ ká pè fún ìfẹ́. Ó yẹ ká make a peace and unity láàrin olóyè Sunday Igboho àti Gani Adams, láàrin Aláàfin Ọ̀yọ́, bàbá wa Olúbàdàn, Ọọ̀nìrìṣà àti bàbá wa Olúgbọ́n, including bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, tó wá kan gbogbo ọba tó kù nílẹ̀ Yorùbá. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ha, iyì rẹ̀ ó mà pọ̀ nílẹ̀ Yorùbá o, yóò mà tóbi o, yóò mà pọ̀ léèyàn o. Ṣùgbọ́n